Yes o, àrífín ilé ẹgbẹ́, àrífín ilé ẹgbẹ́. Yes o, yes o, yes o, ẹ̀yin èèyàn. Ẹ máa wọ pé kí ló ń ṣẹlẹ̀, kí ló dé Lady K? Eléyìí kọjá àfẹnuròyìn. Ẹ wá wo bí Adeleke, Governor Adeleke, bó ṣe rí Ọọ̀ni of Ifẹ̀ fín. Àrífín ilé ìgbẹ́ burúkú, àrífín burúkú, bígbà téèyàn wọ́yọ̀ lẹ̀ ṣúrúṣú, tí èèyàn fi orí adé gbolẹ̀ gbùgbùgbùgbùgbùgbùgbù, òun lélẹ̀. Ẹni tó bá sọ wípé eléyìí ò kì í ṣe àrífín, á jẹ́ pé onítọ̀hún ò kì í ṣe ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ẹ bá mi share fídíò yẹn, ẹ̀ ní sọmọ nù, ẹ̀ ní rí kú ọmọ. Kẹwọ́n máa bá mi kọ opinion títí yín nígbà tí mo bá gbé fídíò Governor Adeleke àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ dé. Nǹkan tí ẹ̀yin rí sí fídíò, ẹ máa bá mi kọ sí comment section. Ẹ bá mi share, ẹ bá mi jùwọ̀ ìgboro ayé. Ẹ jẹ́ kó délé kó dóko, kí gbogbo ọmọ Yorùbá rí. Ṣé eléyìí tọ̀nà? Ẹ̀yin tẹ́ ẹ̀ pariwo Ìgbòho bú Ọọ̀ni of Ifẹ̀, ṣé eléyìí ò kì í ṣe èébú? Èyí tí Governor Adeleke tí ó ṣe fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ṣé kì í ṣe èébú? Ṣé kì í ṣe insult? Ṣé kì í ṣe ẹ̀sín? Ṣé kì í ṣe àbùkù? Ìbéèrè ni mo bi yín, ìbéèrè ni mo bi yín. Ṣẹ́yìn lọ́wọ́ ta wà yìí, bó bá ṣe ń dùn mọ́ àwa máa dùn yín ni. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò tí mo fẹ́ fi hàn yìí. Tó bá jẹ́ wípé ó dà bẹ́ẹ̀ fún orí adé láti wà ní ìdúró, ó mà ṣe o, tí Governor Adeleke á fi lọ láti lọ kí gbogbo àwọn ènìyàn. Ẹ bá mi kọ sí comment section, ẹ bá mi ṣe. Ó yá, ẹ gbé ojú ayọ̀ sókè, ẹ kọ́kọ́ bá mi wo eléyìí náà. Ẹ bá mi wò, ẹ bá mi wò, ẹ bá mi share, ẹ bá mi share. Ó yá, ẹ bá wo kọ́ tó ṣẹlẹ̀. Now, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ wo fídíò yẹn. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n dìde, wọ́n rí wípé Governor Adeleke wọlé bọ̀. Àkọ́kọ́, ṣé ó lẹ́tọ̀ọ́ sí orí adé tí ò tún wá ṣe orí adé yẹpẹrẹ, olórí olórí adé ní ilẹ̀ káàárọ̀ òjíire? Wọ́n rí Adeleke pé Governor Adeleke ń bọ̀, wọ́n dìde. Ìjọ kìíní àná, à ń sunkún, à ń pariwo kiri wípé bàbá ẹbọra òwú peṣẹ́ fáwọn ọba wa pé tí ẹ bá ti rí governor tó ń bọ̀, kẹ́ dìde. Ó yá, ẹ dìde, ẹ jókòó. Now, ṣé kìí ṣe iṣẹ́ ẹjọ́ kìíní àná tí ẹbọra òwú lò, ìyẹn bàbá Ọbásanjọ́, ló sì ń dáhùn lára bàbá wa Ọọ̀ni of Ifẹ̀? Ẹ bá mi kọ sí comment section. Ṣé kìí ṣe iṣẹ́ ẹjọ́ kìíní àná, ẹ dìde, ẹ jókòó, ló ń dáhùn lára bàbá Ọọ̀ni of Ifẹ̀? Torí ẹbọra òwú sọ, bàbá Ọbásanjọ́ sọ wípé tí ẹ bá ti rí governor tó ń bọ̀, kẹ́ dìde dúró. Òun ló dífá fún bàbá Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ń gbọ́ wípé Adeleke ń bọ̀, tí wọ́n rí Adeleke tó wọlé sínú hall nínú party, tí wọ́n dìde pẹ̀lú ẹ̀rín àtayọ̀, wọ́n nawọ́ sí Governor Adeleke. Governor Adeleke náà fẹ́ kí wọn, ó ti nawọ́, ó ká ọwọ́ yẹn padà, ó dẹ̀ fi wọ́n lẹ̀ sí ìdúró, ó dẹ̀ lọ kí àwọn ẹlòmíì. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ dẹ̀ wà ní ìdúró títí tí Governor Adeleke fi padà wá. Abẹ́ gẹ̀ẹ́tẹ̀ dáadáa, màá tún play fún yín kẹ́ wò. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n dìde, wọ́n tún tẹ̀. Ah, wàhálà ti wà o, a ti ní problem gan lẹ̀ Yorùbá o, a ti ní problem.
Ẹni bá sọ wípé ìran Yorùbá ò tí ì ní problem, ọmọ àlè lónítàn ọkọ jẹ́ pé wọ́n ti kó ọpọlọ ẹni yẹn lọ, wọ́n ti kó ti màlúù sí. Àti ní big problem gidi ní ilẹ̀ Yorùbá. Ẹ bá mi ṣí ẹ ṣí ẹ, ẹ bá mi jùwọ́ gbogbo ayé. Àti ní problem gidi. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ dìde dúró, bàbá tún tẹ̀ báyìí láti kí Governor Adeleke. Governor Adeleke débẹ̀, tani bá gba owó yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, kó bẹ̀rẹ̀ síwájú bàbá báyìí, kó wólẹ̀ fún orí adé, kó bù wọ́n so báyìí ti dùnú tayọ̀, kí wọ́n ṣe kíni, kínú gbogbo ọmọ Yorùbá dùn, kó ní fọ́tò, kó bẹ̀rẹ̀ sí ní ṣá wọn ní fọ́tò para péré péré péré, kó bẹ̀rẹ̀ sí ní yà wọ́n ní fọ́tò. Bọ́t kàkà bẹ́ẹ̀, Governor Adeleke déwájú bàbá, ó ti náwó, tún káwọn yẹn kúrò, ó tún ẹ̀yin kọ́ rẹ̀ yé, ẹ̀yin wọ́n important, ẹ̀yin ṣalátẹnujẹ. Governor Adeleke yà lọ kí gbogbo àwọn yẹn. Ẹ bá wọ pé irú style tó tún lè di kéèlò. Ẹ̀yin ṣúọ̀, ẹ̀yin ṣúọ̀. Títí tí Governor Adeleke dẹ̀ lọ fi kí gbogbo àwọn yẹn, bàbá Ọọ̀ni of Ifẹ̀ wà ń bẹ̀. Bàbá tuntun kájà wọ́, bàbá tuntun ṣe káṣọ èjìká bàbá má jà bọ́, títí dìgbà tí Governor Adeleke máa fi padà wá kí wọn. Is a big slap. Bó tiẹ̀ kúrò wájú yín yẹn, bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, mi ò tó rọ́bà fín, mi ò tó yájú sọ́ba tó rá rọ́bà fín lọ́ba máa ń pa. Mo wólẹ̀ fórí adé, ṣùgbọ́n màá bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sí ọmọ, nítorí mi ò fẹ́ kí ìyà jẹ àwọn ọba wa. Èmi dẹ̀ fẹ́ kí àṣẹ padà sẹ́nu àwọn ọba wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó yẹ kẹ́ jókòó ni, ìjókòó ló yẹ kẹ́ wà tó máa fi dé wá kí yín, kẹ́ dẹ̀ náwó sí, kẹ́ dẹ̀ kí. Láyé àtijọ́, kábíyèsí, ìrùkẹ̀rẹ̀ yín dà? Ìrùkẹ̀rẹ̀ kì í kúrò lọ́wọ́ ọba. Ọba títí yín, ibo lẹ bá wa sọ ìrùkẹ̀rẹ̀ wa sí? Ibo lẹ sọ ìrùkẹ̀rẹ̀ sí, kábíyèsí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, tó fi jẹ́ pé ṣe lẹ́yìn dẹ̀ ń gbowó sí, ẹ̀ ń gba high five gbàgìdì lẹ́dẹ̀ ń gbà sí ní gbangba wálé, ẹ̀ tún gbà with respect, wọ́n tún disrespect yín lé lórí. Ṣẹ́tán aṣọ o, adabo ẹ̀ o, ẹ wá nawọ́ sí Governor Adeleke. Governor Adeleke, ẹ tún tẹ̀. Governor Adeleke dẹ̀ déwájú yín, ó dẹ̀ rí àwọn tani báàgì tó lè wà important jù yín lọ, tó máa fi fi yín sílẹ̀ sí orí ìdúró pẹ̀lú ọwọ́ tẹnà yẹn, tó máa lọ kí àwọn ẹni yẹn. Ẹ kò ti fi wọ́n wípé àwọn ẹni yẹn wà valuable jù yín lọ, ó mọyì àwọn yẹn jù yín lọ, ó pọ́n wọn lé jù yín lọ, ó respect wọn jù yín lọ. Ọọ̀ni of Ifẹ̀, bàbá, ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa túlẹ̀ ṣe, ẹ bá wa tún rí àpèrè ṣe. Ẹ jọ̀ọ́ bàbá, ìtìjú lélẹ̀, àbùkù burúkú ni, ẹ̀sìn burúkú ni. Ẹ wá wà ń bẹ̀ tí Governor Adeleke fi lọ kí gbogbo àwọn tó fẹ́ kí, ó tún padà dé gan, kò fẹ́ gba five lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ló ṣe báyìí, ló ṣe báyìí, lẹ ṣáà náwó ló fi kí yín. Ẹ̀yin èèyàn, kò tún wá tán síbẹ̀ o. Lẹ́yìn tí Governor Adeleke tó tún kúrò níwájú bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ tún wá wo tó tún ṣẹlẹ̀. Eléyìí lẹ́tìkẹ́ o. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ bá mi share ètò, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like. Ẹ̀yin tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ subscribe. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jẹ́ kí sáré gbé yín débẹ̀ fáfàdé yìí tí fídíò tí mo analyze yẹn tí ó yé, tí ẹ̀ dé bá ẹ àbí tí ẹ̀ rí wò dáadáa. Ẹ jẹ́ kí n tún fídíò yẹn ṣe kí ni, kí n tún play fún yín, kẹ́ sáré wò ó. Òun nìyẹn, bá mi wò ó bóyá ó yàtọ̀ sí nǹkan tí mo sọ. Ó déwájú kábíyèsí, kábíyèsí ti náwó, ó fọwọ́ kábíyèsí sílẹ̀. Governor Adeleke lọ kí àwọn ẹlòmíì, kábíyèsí dẹ̀ wà nídúró títí tí Governor Adeleke tó fi dé. Abomination, big slap, ìgbájú lágídí lélẹ̀. This is a big slap níwájú bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. It's a what? It's a big slap. Ẹ bá mi wò ó yá. Mo mú tu orin tó ń play bẹ́ẹ̀ ni o, ká má bàa ní copyright. Ó yá.
Òun lẹ rí yẹn o. Òun lẹ ṣe kí ni? Òun lẹ rí yẹn. Governor Adeleke fi kábíyèsí sí ìdúró lọ kí àwọn èèyàn. Ìgbà tí Governor Adeleke ṣẹ̀ṣẹ̀ wá gba five ní kábíyèsí tó ní agbára ni wọ́n tó ní àṣẹ àti jókòó. Now, second step, ẹ wá tún wọlé. Ó yá.
Èmi ni mo jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ. Lọ́dọ̀ wàhálà ṣẹlẹ̀ nílé ayé. Èrè Ọlájùmọ̀kẹ́ o. Èmi ni mo jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ. Lọ́dọ̀ wàhálà ṣẹlẹ̀ nílé ayé. Ah! Generation to generation ní ayé. Ẹ jẹ́ ká mú lẹ́sọ̀ lẹ́sọ̀ ká lè gbẹ̀gbẹ̀. Ilé ayé máa tó bí
Ẹ̀yin ìyá yìí, bàbá, another one lẹ tún wò yẹn. Kí lẹ tún rí bí yẹn? Tún bá mi kọ sí comment section. Ẹ jọ̀ọ́, ṣé ìyẹn náà bójú mu? Kábíyèsí ṣetán àti máa lọ kúrò ní party yẹn. Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, Ọ̀jájá the second, Ọba Adéyẹyè Ògúnwùsì, bàbá Tìtàdé ní ká wò, bàbá Tìtàdé ní ká wò tún wá ṣetán. Àwọn eléyìí ò tẹ̀ wo Tadé mọ́ kábíyèsí lára. Ẹ wo bí gbogbo wọn ṣe gba high five, high five lọ́wọ́ kábíyèsí. Wọn ò wo Tadé mọ́ kábíyèsí mi lára. Wọn ò wo ti àpèrè ilẹ̀ Oòduà, wọn ò wo ti àṣẹ ilẹ̀ Oòduà mọ́ kábíyèsí lára. Ẹ̀sìn burúkú lélẹ̀. This is a big slap. Ìtìjú lélẹ̀ náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ọba Ìbíní ṣó lè ṣe irú nǹkan tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ṣe? Emir of Kano ṣó lè ṣe irú nǹkan tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ṣe pẹ̀lú Adeleke? Tí Adeleke bá déwájú Emir of Kano, ó máa nà gbalaja ni. Tí Governor Adeleke bá déwájú ọba Benin, ó máa nà gbalaja ni. Ẹ wá wo bí kábíyèsí ṣe ń gba ọwọ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ tó yẹ kí wọ́n dọ̀bálẹ̀ fún yín, àwọn ọmọ tó rí yín ní ìjókòó tí wọ́n wá dọ̀bálẹ̀ fún yín. Kábíyèsí, why are you doing this to us? Kábíyèsí, ẹ special ju gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí lọ. Kábíyèsí, why all this? Ẹ tún wá ṣetán, ẹ ń lọ nìyẹn. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ẹ̀yin lẹ tún wá lọ kí Adeleke pé tó mo ti ń lọ o, lẹ́ni tó jẹ́ wípé bó ṣe ti rí yín tẹ́ ti dìde lórí àga yẹn ló yẹ kóun náà ti dìde. Why all this? Òótọ́ yẹ kí n ṣe Ọlọ́run, but àrólé Olódùmarè nìyí, igbákejì Olódùmarè nìyí, ẹ ọmọ Olódùmarè nìyí, ẹni lójú Olódùmarè nìyí. Ẹ̀yin lọ́lọ́run gbé ayé lé lọ́wọ́, ó gbé àṣẹ ilẹ̀ Yorùbá lé yín lọ́wọ́. Bí Adeleke ṣe rí yín tẹ́ dìde yẹn ló yẹ kó ti dìde ibi tó jókòó sí títí títí tẹ́ máa fi déwájú ẹ̀ kó wà outstanding. Ah, ó mà ṣe o. I don't know, mi ìmọ̀ orú ayé tí mo wá ṣá. I respect people a lot. Bí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ṣe dìde ló yẹ kí Adeleke kó ti dìde níbi tó jókòó sí. Ẹ ń lọ sí òde, ó yẹ kí instruction ti wà lóde yẹn pé kí MC ti gbé mic, kó ti sọ fún gbogbo èèyàn pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní party yẹn, jọ̀ọ́ o, kábíyèsí bàbá wa aláṣẹ ìkejì òrìṣà Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second, ó ń bọ̀ wá sí event yẹn, máa wọlé sínú hall yìí. Tí kábíyèsí bá ti débí, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ìjókòó, ẹ dìde dúró kẹ́ honour kábíyèsí. Bí ẹ̀yin ọba wa ṣe lè máa níyì nìyẹn tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀ ní party. Bí wọ́n ṣe lè máa pọ́n yín lé nìyẹn. Ó yẹ kó ti wà, kábíyèsí máa wọlé o, Ọọ̀ni of Ifẹ̀. Kábíyèsí ẹ̀ mọ́pọ̀ yé ni, kábíyèsí ẹ̀ tóbi gẹ̀gẹ́. Ọọ̀ni of Ifẹ̀, ah! Ọba tó rọ̀bà níṣẹ́ nìyí, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba nìyí, ọba tó ń gba ìdọ̀bálẹ̀ ọba, ọba tó ń dádé fọba nìyí. Ó yẹ kẹ́ ṣe kí ni kí ìyẹn ti wà lẹ́dẹ̀ yìí. Ẹ wọlé nìyẹn, kí everybody dìde. Ẹ kábíyèsí o, kábíyèsí o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Gbogbo ọ̀nà ṣe, ẹ̀yin náà wá juwọ́ kiri. Kábíyèsí yìí náà wá juwọ́ sọ́tù. Ẹ̀sìn rẹ̀, nǹkan ṣe mí, nǹkan ṣe gbogbo ọmọ Yorùbá. Kábíyèsí, Ọwọ́ ló gba yín létí ní party, wọ́n ní wọ́n gba yín létí. This is a big slap for you, sir. Ẹ wọ́n jí sọ̀tẹ̀ wájú ẹ. Àwọn tí wọ́n lè wólẹ̀ forí adé, kí wọ́n họ́nà yín, kí wọ́n yíká ọ̀tún, kí wọ́n yíká òsì. Òkè ọ̀làjú ti dé. Ọ̀làjú yẹn náà lè fi ba ayé jẹ́. Ọ̀làjú yẹn náà làṣẹ ṣe kúrò lẹ́nu gbogbo yín, táṣẹ padà sẹ́nu olóṣèlú tẹ́ fi láṣẹ lẹ́nu tẹ́lẹ̀ lè mẹ́mẹ́ ní. Kí ló special bẹ́ẹ̀? Kí ni ò special bẹ́ẹ̀? Ọba la pè yín, olórí gbogbo ládé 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 nìyí, aláṣẹ ìkejì òòṣà. Ah! Mo jẹ́rìí Àkànbí, ọba àwọn amúgbó. Bó bá wọlé sí irúbẹ̀ yẹn, mo jẹ́rìí ẹ̀, ti gara ti gara ló máa rúgà gbòǹgbò wọlé ni. Ah! Wọ́n mọ̀ pé yes, king ló wọlé. Look at you. Ẹ má bínú, ẹ̀yọ́ ọmọ Yorùbá, nǹkan tó dùn mí mo fi rẹ̀ ni o. I wish I could be one of your baby adviser. I will have advised you more than this. Kábíyèsí, tí n bá ṣẹ̀yìn pẹ̀lú nǹkan tí mo sọ yìí, má bínú sí mi, ó ń dùn mí ni, because èmi mọ yìnyín, mo mọ bẹ́ẹ̀ tí tóbi tó, mo mọ̀pọ̀ yìí ni òun ló ṣe ń dùn mí. Èyí tẹ́ fi wá irú kẹrẹ ló yẹ kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí sọ́tún, kẹ́ ṣe báyìí sósì, kẹ́ ṣe báyìí sọ́tún, kẹ́ ṣe báyìí sósì. Ẹ ti gbàgbé ní pé àtẹ́lẹwọ́ yín gan àṣẹ ni. Láyé àwọn bàbá ńlá wa láyé àtijọ́, tí àwọn bàbá yẹn bá ṣe báyìí, ogun ni wọ́n lù, nǹkan máa jáde ń bẹ̀ ni. Ṣùgbọ́n láyé sí, àtẹ́lẹwọ́ tó yẹ kó jẹ́ àṣẹ, ó ti di gbáwó wọ́wọ́ gbáwó ẹ̀rọ àbẹ́ ìbí kábíyèsí wá ju wáyé ni. It's a pity, it's a pity, kábíyèsí. Ẹ̀yin náà wò, ẹ tún wá ń lọ, ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ ń dìde, lẹ ṣẹ̀ṣẹ̀ lọ ń kí wọn, ẹ wá ń gbọ́wọ́ bí ọmọ school. High five, high five, high five, high five. Kí ló dé, kábíyèsí? Please, mo bẹ̀ yín ni, kábíyèsí, ẹ jọ̀ọ́, tóbi tọ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò mi, ẹ bá mi share, ẹ bá mi hashtag group kábíyèsí, Ọọ̀ni of Ifẹ̀ group, lórí Facebook, lórí Instagram, lórí YouTube. Ẹ bá mi hashtag, ẹ bá mi send program yìí síbẹ̀. Mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ bá lè download ẹ̀ láti share, láti lè jẹ́ kó dọ̀dọ̀ kábíyèsí pé kábíyèsí, àdéhùn Yorùbá ò ṣẹ́gun mọ́. Ẹ̀yin lẹ́làṣẹ, kì í ṣe olóṣèlú. Olóṣèlú máa máa gbàṣẹ lọ́wọ́ yín ní Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ ká padà sí ilé, kẹ́yìn ọba wa kẹ́lẹ̀ lẹ́nu ọ̀rọ̀, kẹ́yẹ́ ṣẹ̀sí, kẹ́yẹ́ kábùkù. Ẹ wá Délékè, can you imagine? Ẹ̀yin èèyàn, ẹ bá mi tún àwọn fídíò méjèèjì wò wọ́n bá ìwọ̀ lẹ́ẹ̀kan sí. Ó shock mi o, ó shock mi bàjẹ́. Àbùkù burúkú, ó shock, ó shock mi, ó shock mi. Ṣì ṣì Adeleke ó fi yín sí dúró lọ kí àwọn èèyàn. Who are those people? It means they are important more than you. Ẹ wọ́n ní jù yín lọ. Mo wo kéṣẹ̀ kan náà tí olórí Mariam lọ, olórí náà ẹ̀ṣẹ̀ lọ ń kí gbogbo àwọn èèyàn wálé, wọ́n tí ẹ̀wọ̀n bí èèyàn wọlé. Ẹ gbọ́ mi, wọ́n mọ̀ pé èèyàn wọlé sí party yẹn. Mo wo party yẹn báyìí, mo ní ẹ́ ló bá tán. Olórí Mariam náà káṣọ tí kò rẹ̀ lọ́lọ́ ṣùẹ̀ṣùẹ̀ lọ́wọ́lé. Olórí Mariam wọlé báyìí, kódà àwọn tó wá bá ṣènáwó gan, wọn sáré wá pàdé wọn lọ́nà pé àkábíyèsí o, mo wọlé fúnra adé, wọ́n dẹ̀ gbọ́ pàṣẹ tẹ́lẹ̀. Olórí Mariam, nǹkan ti ṣe wálé Yorùbá, fóònù ṣí yé, fóònù ò fẹ́ ṣí mọ́, fóònù gan ti rẹ́rìn. Adeleke àti kábíyèsí ó ti sún, fóònù ṣí, fóònù gbómi parí, fóònù ti gbómi parí, ó ti ṣí. Ó yá, ẹ tún wò ó yẹ, ẹgbà ẹgbà wá. Àbùkù burúkú ẹgbẹ́ kábíyèsí wà dúró, kábíyèsí wà dúró, kábíyèsí òkúrò dúró. Ó yá, Adeleke ti padà dé. Wàhálà ti wà lẹ́yìn ikú Abíọ́lá. Kábíyèsí o, aláwa la mọ̀ yìí, ẹ̀yin gbogbo àwọn tẹ̀ ń jẹ lábẹ́ wọn mọ̀ yìí yín. Ọlọ́run ṣàánú mi. Ọ̀jájá the second, Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀. Ẹ ti rí, ó yá, part two, part one, ó yá, part two. Ẹ wá wo part two, part two lélẹ̀. Kábíyèsí fẹ́ lọ kí governor. Ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ ló ṣì ń ṣe. Ó yá, ẹ wò wọn, ẹ ríṣẹ́ kábíyèsí tún fẹ́ ru kó nílé. Ẹ wò wọn o.
Bàbá Délé Momodu, mo gbà fún yín jáde. Bàbá yẹn ṣe kú, bó ṣe forí balẹ̀ fún kábíyèsí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀tà wo lẹ ti rí yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní Canada, tẹ́ bá fẹ́ ṣẹ́wó. Ẹ̀yin tẹ́ wà ní Canada, tẹ́ bá fẹ́ ṣẹ́wó, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ṣe hi sí mi lórí WhatsApp kí n send the link tẹ́ máa fi ṣẹ́ owó àti invitation àti referral code, kí n send ẹ̀ sí. As at today, dollar is today is 15 15. Ṣe mọ̀ pé time difference, tẹ́ àwọn bá wà 15 bíbà, àwọn Nàìjíríà máa wà ní 16. So ní Canada ní 15th of November, dollar is 820, $1 820. So ẹ patronize me. So ní America, their own is very high. I think it's 1,002 if I'm not mistaken, or jù bẹ́ẹ̀ lọ ṣá. So ẹ patronize mi kí n fún yín ní referral code, kẹ́ lo code mi, kẹ́ fi send owó sí ìlú Nàìjíríà. That is another business. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní tí yín o. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí a bá fẹ́ ra product tata lórí ìkànnì, ẹ jọ̀ọ́, ẹ kàn sí Lady K. Bẹ̀rẹ̀ látòrí manpower, high blood pressure, diabetes, jẹ̀díjẹ̀dí, back pain, body pain, sangunsangun, ìṣàkọlẹ̀ àìbí àdàkọ́lẹ̀ dẹ̀ ló ń pè é. Ṣẹlẹ̀ àwọn product iléeṣẹ́ TL tí mo sọ fún yín, wà láìtàláì zumọ̀bìlà wàzíláwà, àwọn product tó mú yes ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure láti ọjọ́ pípẹ́, ó máa lọ, ẹ̀ ní gbùrẹ́ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, kò sí bó ṣe ti lè pẹ́ tó nínú àgọ́ ara yín, àtọkùnrin àtobìnrin, gbogbo ẹ̀ máa lọ, ẹ̀ ní rí mọ́. Gbogbo ẹ̀yin daddy tí ẹ̀ lè dóbò dáadáa, tí ẹ lè pakuru mọ́kẹ́dún dáadáa, àbí àbẹ́ ṣe strong tó lórí bed, bẹ́ ṣe máa ń ká obìnrin bí ẹni kẹja, tẹ máa wá jákè bí ìgbà tẹ́ ń jákè táyà mọ́tò gbìgì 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 tó, tẹ bá ti lè release lẹ́ẹ̀kan báyìí, ẹ lè ṣe mọ́. Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ọ̀gá ni wọ́n jẹ́ níbi ká fi ewé àti egbògi ká fi tún ara ṣe. Ara yín máa jí pépépépépépépé, ẹ máa pé lọ́lá, ẹ máa pé lọ́kùnrin, ìyàwó yóò ní sá lọ, wọn ò ní gbé ríngì tó ìyàwó yín síta. Gbogbo ẹ̀yin tó wá jẹ́ pé jẹ̀díjẹ̀dí ti gba okó lọ́wọ́ yín, jẹ̀dí ni ò jẹ́ káyín lè perform dáadáa, ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tó yẹ pé tẹ bá ti jókòó díẹ̀, ẹ̀yìn ríro lẹ́yìn máa ń pariwo, ara ríro, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ máa ṣe kí ni, ó máa dohun gbàgbé, ẹ ní gbúrú ẹ̀ mọ́ nínú àgọ́ ara yín. Ara yín á jí pépé, ara yín á yá gágá. Gbogbo ẹ̀yin tẹ wá fẹ́ lo cream gbàlódé, cream tó dáa, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare nílùú UK. Ṣe rí product Danari pọ̀ oríṣiríṣi. Ẹ má takú pé etí Lady K ló lẹ́yìn fẹ́ lò. Ẹ ṣàlàyé bí skin yín bá ṣe rí, bí cream bá ṣe máa tètè ṣiṣẹ́ lára yín tàbí bí àpò tètè ṣiṣẹ́. Ẹ ṣàlàyé fún Oyíndàmọ́lá Pọkùnà tí í ṣe aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Danari Skincare. Tí ẹ bá ṣàlàyé fún wọn pé cream ò tètè ṣiṣẹ́ lára yóò, àbí báyìí kàṣà báyìí káwòdì, wọ́n á mọ irú ìtọ́ máa tà fún yín tó dẹ̀ jẹ́ pé tí ẹ bá lò, ẹ rí wípé confirm gidi ó débẹ̀. Tí ẹ bá wá ti wá ra àwọn products ẹ̀ tẹ́ ti ra àwọn ọṣẹ wọn, ọṣẹ lásán ẹ lè lò láì lo cream, ẹ dẹ̀ máa rí changes, skin yín máa jáde. Ẹ mú ọṣẹ yẹn, ọkọ̀ máa fi pa gbogbo body yín náà kó tó di ìgbà tẹ́ máa lọ wẹ̀. After some minutes, ẹ lọ wẹ̀ dànù. Kẹ́ ṣe bẹ́ẹ̀ láàrin bí ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, ẹ rí changes, ẹ mọ̀ pé yes, eléyìí ṣe kí ni, ó mú yes, ó confirm. Ó ṣe kí ni, ó mú yes, ó confirm. Gbogbo ẹ̀yin tẹ́ ní dark knuckle, tómi gbígbóná àti omi tútù tó ti affect ọwọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ní face burn, gbogbo ẹ̀yin tẹ́ ní face pimples, tí pimples ńlá nǹkan nǹkan tó ti bà yín lójú jẹ́, gbogbo ẹ̀yin tí colour yín ti di two colour, ẹlòmíì ibòmíì bá wọn máa lé ìró ẹ̀jẹ̀ lára ẹ̀ bíi pé wọ́n gbá wọn létí tí wọn ò dẹ̀ gbá wọn létí, tó máa pọ́n yòyòyòyòyò, ibòmíì máa mọ́ fẹ́rẹ́fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní irú two colour bẹ́ẹ̀, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Ọ̀gá ni wọ́n níbi ká tún ara ṣe. Ẹ mọ̀ pé rere lolúwa. Ẹ bá mi dòwò pọ̀, kẹ́ mọ̀ wípé yes, eléyìí yàtọ̀ sí gbogbo nàláì nàláì tí ẹ ti rà látìgbà. Ojú òní tí wà. Ẹbí ọmọ yàbúrò yóò lólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ bá mi ká lọ. Ẹ má gbàgbé láti tẹ top up, ẹ má gbàgbé láti subscribe sí YouTube mi. Ẹ ṣé o, ojú òní tí wà. Ire o, bye.